Mi lọ́wọ́lọ́wọ́.
Anywhere you are worshiping,
Agbára tí ó yí ìgbà rẹ padà sí rere.
the power that will change your
Ó yá kó darapọ̀ mọ́ ìrìn àjò rẹ.
join your life.
Amen. Amen. Amen.
In Jesus' name, sure confirm.
Ẹ̀mí mímọ́.
Holy Ghost,
Ẹ̀mí mímọ́.
Holy Ghost.
Ìjọ mọ̀ pé àwọn kan wáyé, wọ́n dẹ̀ sọnù sínú ayé.
You know some people are on earth and they are lost even on earth because there is no proof.
Nítorí pé kò sí proof. Ológo ni Joseph.
Joseph was a glorious person.
Oh my God. Òun àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ yí ìtì ní oko.
He and his brother made sheet in the farm
Lójú àlá rẹ̀.
in his dream.
Ẹ gbọ́ ohun tí ó sọ nínú ìwé Genesis 37 yẹn.
Listen to what he said. In the book of Genesis 37, said, listen to my I and you were walking in the farm,
Ó ní ẹ gbọ́ àlá tí mo lá ní ẹsẹ̀ karùn-ún. Ó ní èmi àti ẹ̀yin yí ìtì ní oko. Ìtì tèmi dìde dúró.
and my sheep stood,
Ìtì tí yín dẹ̀ tẹríba fún ìtì mi.
and yours bowed for mine.
Mo ti béèrè lọ́wọ́ àwọn èèyàn.
I asked people,
Mi ò mọ cognitive domain àbí mi ò mọ scientific proof tó lè mú kí ìtì Joseph náà dúró.
I don't know the scientific, I mean scientific proof that will make Joseph to stand.
Nígbà tí ìtì tàwọn kan dẹ̀ tó wà ní ìdùbúlẹ̀.
When others are lying,
It's a proof.
ó jẹ́ àmì ìdánimọ̀.
Immediately he told them, they asked a question in verse 8 of that book.
Lọ́gán ó sọ fún wọn, wọ́n béèrè ìbéèrè kan ní ẹsẹ̀ kẹjọ.
Will you truly reign over us?
Ṣé o máa jọba lórí wa bí?
Because they know what he saw in the dream.
Nítorí wọ́n mọ ìtumọ̀ ohun tó rí lójú àlá rẹ̀.
It's a proof.
Ó jẹ́ àmì ìdánimọ̀.
You need a proof.
O nílò àmì.
What will make them to know that you are here to make it?
Ohun tó máa jẹ́ kí wọ́n mọ̀ pé o wà níbí láti wá rí iṣẹ́.
12 lọmọ tí Ísírẹ́lì bí ó. 12 ló lọ sísẹ́ lóko. Ìtì 12 ni wọ́n ṣe. 11 tẹríba fún Jósẹ́fù, wọ́n ní Olúwa sáwẹ̀ mí o. Èlò sáwẹ̀ mí o. Olúwa. Aṣọ mímọ́ táyà sọ́tọ̀ fálùfáà. Ayọ̀ aṣọ yẹn sọ́tọ̀.
It was separated.
Ayọ̀ sọ́tọ̀.
It was separated.
Ìràwọ̀ àti òṣùpá ṣe èdìdì rẹ̀.
Star see.
Hey! Iṣẹ́ àárọ̀ táwọn ọmọ Léfì láti tọ́jú pẹpẹ Olúwa wẹ̀mí Olúwa sáwẹ̀
Work of Aaron to keep the temple
Ṣàwẹ̀ mí o,
o.
Sanctify me,
Èlò sáwẹ̀ mí o.
ṣàwẹ̀ mí o, Olúwa.
Olúwa. Ẹ gbọ́ ohun tí mo sọ o.
Listen to what I say.
Ìràwọ̀ rẹ̀ yàtọ̀ láàrin àwọn ìràwọ̀.
His star was distinct among stars.
Ẹnìkan gbọ́ mi lọ́wọ́.
Somebody is listening presently.
Agbára tí ó mú kí ìràwọ̀ rẹ̀ tayọ láàrin àwọn ìràwọ̀.
The power that make your glory show forth amidst other stars will speak forth from
Ó máa fọ̀ jáde lára.
Amen.
you.
Amen. Amen.
Amen.
In Jesus' name, sure confirm.
Jesus' name, sure confirm.
If you don't prove, nobody will believe you.
Tí o bá fi hàn, kò sẹ́ni tó máa gbà ọ́ gbọ́.
You want to pray now.
A fẹ́ gbàdúrà báyìí.
If there is no proof, nobody will believe you.
Tí o bá rí àmì ìdánimọ̀, kò sẹ́ni tó máa gbà ọ́ gbọ́.
The reason why they are taking you for granted
Ìdí tí wọ́n fi ń ṣe bó ṣe wù wọ́n
is because there is not yet proof.
ni pé kò sí àmì tí ó lè fi hàn.
A proof that will prove to the whole world
Àmì tí ó máa fi hàn fún gbogbo àgbáyé pé o jẹ́ ẹni ìyàsọ́tọ̀.
that you are different. A proof that will separate you.
Àmì tó máa dá yín mọ̀, tó máa yà ọ́ sọ́tọ̀.
Oh my God. They thought Paul was an ordinary person like them
Wọ́n rò pé Paul jẹ́ ẹni lásán bíi tiwọn
when he was preaching in Acts of Apostles chapter 14.
nígbà tó wàásù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 14.
They thought he was an ordinary person like them.
Wọ́n rò pé ó jẹ́ ènìyàn lásán bíi tiwọn.
They were not ready to listen to him.
Wọn ò ṣetán láti tẹ́tí sí i.
The Bible said there was a boy there who happens to be a lame right from his childhood.
Bíbélì sọ pé ọmọ kan wà ńbẹ̀ tó jẹ́ arọ láti ìgbà èwe rẹ̀.
And the guy focused on Paul.
Arákùnrin yìí sì tẹjú mọ́ Pọ́ọ̀lù.
Immediately Paul discovered that he has faith.
Lọ́gán tí Pọ́ọ̀lù rí pé ó ní ìgbàgbọ́, ó pariwo, lórúkọ Jésù Kristi, dìde kí o rìn.
He shouted, "In the name of Jesus Christ, rise and walk." I don't know, maybe you are there. He said the
Kí o rìn.
Something happened. Yakus Andolia.
Ohun kan ṣẹlẹ̀.
He leaps and walked.
And he rise and he was walking. Yes.
And when the people saw what Paul had done, and when the people saw what Paul had done,
I'm not hearing you. When the Bible said that is verse 1. When people saw what Paul has done, oh my God, until they see what you do, they will never believe you.
Nígbà tí àwọn ènìyàn rí ohun tí Pọ́ọ̀lù ti ṣe, títí di ìgbà tó bá rí ohun tí o ṣe, wọn ò ní gbàgbọ́.
Olúwa lò mí fún ìran yìí sà.
Lord, use me for this generation.
Olúwa o, lò mí fún ìran yìí.
Lord, use me for this generation.
Iṣẹ́ agbára tọwọ́ mi ṣẹlẹ̀.
Words of power happen from me.
Ògo fọ̀n jáde lára mi.
Glory speak forth from me.
Ah! The Bible said, when they saw what Paul did,
Bíbélì sọ pé nígbà tí wọ́n rí ohun tí Paul ṣe, nígbà tí wọ́n rí ohun tí Paul ṣe,
when they saw what Paul did, they must see what you do before they will believe who you are.
wọ́n gbọ́dọ̀ rí ohun tí ìwọ náà ṣe kí wọ́n bá lè gbàgbọ́ pé o jẹ́ ohun tí o jẹ́.
Tell somebody beside you, they must see what you do before they believe who you are.
Sọ fún ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ, wọ́n gbọ́dọ̀ rí ohun tí o ṣe kí wọ́n lè gbàgbọ́ ẹni tí o jẹ́.
It's a proof.
Ó jẹ́ àmì ìfihàn.
It's a proof.
Ó jẹ́ àmì ìdánilójú.
The Bible said, when they saw what Paul did, oh my God, power can never speak out of you and you remaining the same.
Bíbélì sọ pé nígbà tí wọ́n rí ohun tí Paul ṣe, agbára ò lè ti ara rẹ jáde kí o sì wà bákan náà.
You can never prove yourself.
O ò lè fi ara rẹ hàn.
You can never show a proof and still remain the same.
O ò lè fi àmì ìdánilójú kan hàn kí o sì wà bákan náà.
When power is speaking,
Nígbà tí agbára bá ń sọ̀rọ̀, àwọn ènìyàn tó wà láàgbègbè rẹ, wọ́n á bọ̀wọ̀ fún ọ.
the people around you, they will respect you. My brother, you need a proof.
Arákùnrin mi, o nílò àmì ìfihàn kan.
I need a proof.
Mo nílò àmì ìfihàn kan.
I need a proof.
Mo nílò àmì ìfihàn kan.
I need a proof.
Mo nílò àmì ìfihàn kan.
As a glorious child, I need a proof.
Gẹ́gẹ́ bí ọmọ ológo, mo nílò àmì tó máa dánilójú.
Success
Àṣeyọrí ó jẹ́ àmì ìfihàn.
is a proof. Achievement
Ohun tí ènìyàn dá ṣe, ó jẹ́ àmì ìdánilójú.
is a proof. Power is a proof.
Agbára ó jẹ́ àmì ìdánilójú.
You need a proof.
Ó nílò àmì ìdánilójú.
The Bible said, when they saw what Paul has done,
Bíbélì sọ pé ní ìgbà tí wọ́n ti rí ohun tí Paul ṣe,
what Pagus and Bolesheda, oh, immediately they lifted up their voice
they lifted up their voice,
lọ́gán wọ́n gbé ohùn wọn sókè.
and said what?
saying in the speech of Lycaonia,
In their language, Macedonia, yes.
Wọ́n sọ ní èdè wọn.
the gods are come down to us in the likeness of men.
Oh my God, Paul was standing before them.
Paul dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn.
But they said, God has come down like a woman.
Ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run ó ti sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn.
God come down.
Ọlọ́run ó sọ̀kalẹ̀.
Why did they say so?
Ìdí wo ló ń sọ èyí?
Proof. Tell somebody proof.
Àmì ìfihàn. Sọ fún ẹnìkan àmì ìdánilójú.
Tell somebody proof.
Sọ fún ẹnìkan àmì ìdánilójú.
They said God has come down as a man.
Wọ́n ní Ọlọ́run ó ti sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn.
What a disclosure. It's a disclosure.
Ó jẹ́ ọ̀rọ̀ agbára.
Yakusa Gadale Soda.
And they called Barnabas Jupiter.
Oh, they changed their name already.
Wọ́n wá yí orúkọ wọn padà.
Should I pray for 10 people now?
Ṣé mo lè gbàdúrà fún ènìyàn 10 báyìí?
Bíbélì sọ pé wọ́n pe Paul ní orúkọ mìíràn.
The Bible says they call Paul another name.
Ìyẹn ni pé bí agbára bá fọ̀hún jáde, orúkọ rẹ̀ máa yí padà.
That is to say, when power speaks forth, your name will change.
Àwọn mélòó la ti ń pè lórúkọ yẹ̀yẹ́ kan nílé bàbá wọn?
How many people has been calling a mockery name?
Gbogbo àwọn tá a ti ń pè ní orúkọ ẹ̀gàn kan.
Everyone that has been calling a mockery name, occurrence that will erase that mockery name.
Ìṣẹ̀lẹ̀ tí ó ń pa orúkọ ẹ̀gàn yẹn rẹ́ lára rẹ̀. Bí o ti ń táìpù àmì yẹn, tó dẹ̀ ṣe program yẹn ní ìgbà 12, ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ lórúkọ Jésù.
As you are typing amen and sharing this program 12 times, the occurrence will occur.
Amen. Amen. In Jesus' name, Jehovah.
Come to pass.
What name are they calling you?
Orúkọ wo ni wọ́n ń pè ọ́?
What name are they calling you?
Orúkọ wo ni wọ́n ń pè ọ́?
They are calling you some series of useless names.
Wọ́n pè ọ́ ní ọ̀pọ̀lọpọ̀ orúkọ tí ò ní ìtumọ̀.
It's because you've not proved who you are.
Nítorí pé ò tí ì fi ẹni tí ó jẹ́ hàn.
Immediately they saw power.
Lọ́dún tó bá rí agbára, sọ fún ẹnìkan wọ́n rí agbára, wọ́n rí agbára, wọ́n rí agbára, wọ́n rí agbára, wọ́n rí agbára.
Tell somebody they saw power. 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 They said they are not our mates.
Wọ́n ní wọn kì í ṣe ẹgbẹ́ wa.
They are above us.
Wọ́n jù wá lọ.
They categorize them with gods.
Wọ́n fi wọ́n wé Ọlọ́run.